Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ máa máa tọ́jú mi sìn ni. Bàbá ò sì mọ́, ìyá ò sì mọ́, ọ̀dọ̀ yín ni mo wà. Mo wà lọ́wọ́ Ọlọ́run, mo wà lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀, kí wọ́n bá ọkọ àti ìyàwó sọ̀rọ̀. Alhaji àmì Ọlọ́run.
إلهنا منشئ النفوس، إلهنا منشئ النفوس، شيخنا آيات سنوسي، يا مبدع لخالق السنوسي وخالق البدر والشموس، شيخنا آيات سنوسي، شيخنا آيات سنوسي.
Kí olóríire kí a jọ sọ wípé alihamdulilayi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ tọrọ àforíjì wípé ó yẹ kí n ti wà bí látàárọ̀. Ọjọ́ orí kọ́lé yẹn máa fi ṣe bàbá, àánú ni. Gẹ́gẹ́ bí ipò tí Ọlọ́run ní kí n dì mú nínú ayé ìyàwó àti ọkọ, ó yẹ kí n ti wà bí látàárọ̀. Ṣùgbọ́n iná ìjà kan jó níbì kan tí n bá dúró ń bẹ̀ bá wọn pa á, yóò lágbára kọjá ohun tí ipa lè ká. Mo tọrọ àforíjì. Inú mi dùn láti wà níbí. Mi ò tó gbogbo ọ̀wọ̀ àtàpọ́nlé tẹ fún mi o, ṣùgbọ́n Ọlọ́run tó fi àmì sí mi lára tí mo fi ń jẹ́ àmì Ọlọ́run, mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run náà wípé gbogbo ẹni tí ìbànújẹ́ wà láyé rẹ̀ tó fi di déédéé àsìkò tí mo dúró yìí, kí ìbànújẹ́ náà ó di nǹkan àparẹ́ látòní lọ.
Alẹ́ alami.
A nígbàgbọ́ nínú àdúrà wípé àdúrà nìkan ni wọ́n ń pè ní kò séwu tì. I hereby bless your union today, Eniola and Abdulwasa. Insha Allah, pẹ̀lú agbára ti Ọlọ́run, a ní péjọ ìbànújẹ́ lórí yín láéláé. Ní agbára Ọlọ́run, nínú ìmọ̀ tí a mọ̀ dájú ni wípé wọ́n ní anywhere tí wọ́n bá ti ń ṣe ìdàpọ̀ mímọ́, inú Ọlọ́run máa ń dùn. Torí Ọlọ́run ọba nìkan ní Al-Ahad, òun nìkan ní ọba àṣọ. Kọ̀pẹ́ ènìyàn lé kéènìyàn sọ wípé bẹ́ẹ̀ mi ṣe wá ni mo fẹ́ lọ rárá. Kọ̀pẹ́ ènìyàn lé kọ́ sọ wípé bóun ṣe dá wà láyé òun, òun fẹ́ kú láì lọ́rẹ̀ẹ́, láì lẹ́bí, láì lára. Ọlọ́run ọba nìkan lọ́ba tó tó ṣe bẹ́ẹ̀. Wọ́n wá ní àwọn àsìkò tí inú Ọlọ́run máa ń dùn, òun ní àsìkò tá a máa ń ṣe ìdàpọ̀ mímọ́. A ní àrídájú pé bá a ti wà lẹ́nìí, inú Ọlọ́run dùn pẹ̀lú ọkọ àtìyàwó àtàwọn tá a wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.